Ńlá nínú ayé ẹnì kankan lórúkọ Jésù. Olúwa bú jáde, Olúwa bú jáde, Olúwa bú jáde. Jẹ́ ká lè yìn lógo, Bàbá Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run yẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o fún orí ọ̀fẹ́ tó fún wa lónìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ àtòhun ògo rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣeun o, Ọlọ́run ó mà ṣeun o, Ọlọ́run ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ó fi wá sílẹ̀ rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọba tó ń jẹ́ èmi ní má bẹ̀rù. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó mà ṣeun lórí ayé mi, ó ṣe lórí ayé mi, ó mà ṣe o. Lórí ọ̀nà mi, ó mà ṣe o. Lórí iṣẹ́ rẹ̀, ó mà ṣe lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, ọba tí ò jẹ́ kí Sátánì kò ṣe yẹ̀yẹ́ ayé wa. Ọlọ́run ìgbàlà, ó mà ṣeun. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà, ó mà ṣe. Akọ́dá yóò ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣe. Jésù ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ó mà ṣe o. Lórí ọ̀nà mi gbogbo, mo gbé ọ ga. Lórí ayé mi gbogbo, mo gbé ọ ga. Lórí iṣẹ́ mi gbogbo, mo gbé ọ ga. Ọlọ́run ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó mà ṣe. Ẹlẹ́rù ni yóò mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa agbára, gbé ọ ga lónìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu wọ́ Jésù. A gbé ọ ga lónìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ agbára rẹ̀. A gbé ọ ga lónìí. A gbé ọ ga fún iṣẹ́ ìyanu wọ́ Jésù yìí. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ń jẹ́ èmi ní má bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà, ó ṣeun o. Olùgbàlà, ó ṣeun o. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mà ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun lórí ayé mi, ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi, ó mà ṣe o. Lórí ọ̀nà mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bọ́ ọ ṣe, tó ń bọ́ ń gbẹ́rù rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bó ṣe o. Bó ṣe o. Olùgbàlà, ó mà ṣe. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ. Olóore mi, ó mà ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ó mà ṣe o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó mà ṣe o. Ó ṣe é. Bó ṣe inú ayé wa, ó ṣe. Ó ṣe, Ọlọ́run ìgbàlà ńlá. Olóore mi, ò mà ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Àkọ́dá ayé mi, ò mà ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́. Jésù ó máa ṣeun o. Jésù ó máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbá, ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbá, ó ṣe.
Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run tó pọ̀ ní pátágbá, ó ṣe. Ẹlẹ́rù ni ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Ọlọ́run ó máa ṣe wò. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó máa ṣe o. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ọlọ́run tó pọ̀ ní pátágbá, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́. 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 Olùgbàlà, mo yìn ọ́. Ẹlẹ́rù yìí, mo yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga. Bàbá mímọ́, ó ṣe o. Jésù ṣe o. Mo fẹ́ kí n mọ̀ pé ìgẹ́ ń tẹ̀ wá lórí app yẹn, lórí ṣé Hours of Blessing yẹn. Mo fẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Olóore mi ò máa ṣe, Olúwa là ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè. Olóore ò máa ṣe, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè. Olóore ò máa ṣe o, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Ẹlẹ́dàá mi ò máa ṣe, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè. Olóore mi ò máa ṣe, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò máa ṣe, Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù, ẹ gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Bàbá mímọ́, ọba onílé ayọ̀, ẹ gbéga. Kábíyèsí, ọba ẹlẹ́rù, ẹ gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Olódùmarè, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, ẹ gbéga. Ó ọba ẹlẹ́rù, ẹ gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba àgbà, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Àfọ̀bàjẹsẹ́, ọba onílé ayọ̀, mo gbéga. Ó ọba ẹlẹ́rù ní, mo gbéga. Ìbánikárẹ́ Olúwa, àìlẹ̀ṣù tàdélé ilẹ̀ mọ́ ilẹ̀ ṣú. Ìbánikárẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́ tàdélé ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Kí ni fi san oore fún ọ? O kí ni fi san oore rẹ, Jésù? Jésù ṣe o. Àwa yìn ọ́, Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lOlúwa. Dúpẹ́, àwa yìn ọ́, Ṣeun mi, ó mà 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 ṣe o. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Bàbá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá o. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Wọlọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ ní yẹ fún. Ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o. Ìwọ, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìyìn ló yẹ ọ́ o. Ṣeun, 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 ìyìn ló yẹ Jésù. Ṣeun, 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 ìyìn ló yẹ ọ́ o. Ṣeun, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣe o. Olúwo ṣeun o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣe o. Ọba tó bọ́ rìnrìn àjò, tó bá rìnrìn àjò oṣù, tó bá rìnrìn àjò oṣù kìíní, tó tún jẹ́ kó tún rí tóṣù kejì yìí, kì í ṣe nípa mímọ̀ ṣe ènìyàn bí kò ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run. Wíwà láàyè rẹ kò ń ṣe nípa mímọ̀ ṣe rẹ bí kò ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ tó bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló mú wa ká wà láàyè. Mo fẹ́ ká dúpẹ́, ká mọ oore rẹ̀. Olúwa, mo dúpẹ́ pé mo mọ oore rẹ o. Mo mọ ohun tó ń ṣe nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ o. Mo gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́. Mo yàn lógo fún iṣẹ́ ìyanu rẹ àti iṣẹ́ agbára rẹ. Pé Jésù ó mà ṣeun o. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 138 verse 1 to 5. Psalm 138 ní ẹsẹ̀ kínní dé karùn-ún. Psalm one.
Èmi ó máa yìn ọ́ tinútinú gbogbo.
Bẹ́ẹ̀ni.
Níwájú àwọn òrìṣà ni èmi ó máa kọrin ìyìn sí ọ. Èmi ó máa gbàdúrà sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Èmi ó sì máa yin orúkọ rẹ nítorí ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ. Nítorí ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ.
Bẹ́ẹ̀ni, ó gbọ́rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ.
Ní ọjọ́ tí mo ké pè, ìwọ dá mi lóhùn.
Ó dá mi lóhùn.
Ìwọ sì fi ipá mú mi lára le ní ọkàn mi.
Bẹ́ẹ̀ni, ó fún ọ ní ìrètí.
Gbogbo àwọn ọba ayé yóò yìn ọ́, Olúwa, nígbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ.
Oh.
Nítòótọ́, wọn yóò máa kọrin nípa ọ̀nà Olúwa. Nítorí pé ńlá ni ògo Olúwa.
Ó ní ní ńlá ní ògo Ọlọ́run o, ní ńlá ní títóbi ní ògo Ọlọ́run lórí ayé rẹ̀. Ó ní ọba yóò yìn ọ́ ní ìgbà tó bá gbọ́ ìṣe Ọlọ́run. Wọ́n yìn ọ́ nínú ọdún yìí, nínú oṣù yìí tá a wà yìí, ó bọ̀ yin Ọlọ́run. Ní gbogbo ọ̀nà tó ti ń gbẹ́kẹ̀lé Ọlọ́run fún wọn abẹ́ yìn. Ó wàá sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dé o. Wọ́n bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí ire gbà lónìí. Kò sígbà tí ìbá wá síwájú Ọlọ́run tí Ọlọ́run ò ní ire fún. Kò sí ìgbà náà.
Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run yìí, Ọlọ́run olùbùkún ni. Ire ò sáfẹ́rẹ́ lọ́dọ̀ rẹ̀ rí. Kò sígbà tá a bá wá, ó ní ire fún wa ní ìgbà gbogbo. Ọlọ́run ní ire fún wa ní ìgbà gbogbo. Kó padà wá, ó bá wà lójú, ó bá wà ní wákàtí wákàtí kankan níwájú rẹ̀, ire ò sáfẹ́rẹ́ rí. Ire wà lọ́dọ̀ rẹ̀ jaburata. Ó orúkọ Jésù. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Olúwa, yà mí símọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Màyàká tàlẹ́ àbó sàtáyà. Ó porúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Olúwa, dáríjì mí lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Olúwa, dáríjì mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ mi pátá níwájú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Gbàdúrà o pé kí Ọlọ́run kó wo ẹ̀ṣẹ̀ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kó gbóhùn mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí ìdáríjì gbà lónìí, ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, Olúwa dáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ o, kí a lè bẹ̀rù ìwọ Ọlọ́run. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Olúwa gbà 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 mí. Àwọn Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí lónìí ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí. Gbàdúrà pé kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí. Olúwa gbà mí, gba ayé mi. Olúwa gbà mí, gba ọ̀nà mi. Olúwa gbà mí, gba iṣẹ́ mi. Olúwa gbà mí, gba àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ àbàwọ́n mi nù. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ tá a tẹ́ lórí àgbélébùú, Olúwa fi àṣírí dè mí. Olúwa fi àṣírí dè mí. Olúwa, wọnú ọkàn mi wá, sọ mí di alààyè. Ó yá, gbàdúrà. Olúwa, sọ mí di alààyè. Ó yá, gbàdúrà. Ọlọ́run, sọ mí di alààyè. Kó sọ ọ́ dàlàyé inú ẹ̀mí. Kọ́lọ́run kó sọ ọ́ di alààyè inú ẹ̀mí. Àǹdìlẹ̀ bó sàtàlẹ̀ bọ̀. Olúwa, sọ mí di ààyè nínú ẹ̀mí. Ẹran kó di òkú nínú ayé mi o. Ẹ̀mí rẹ kó sọjí. Ó yá, gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run kó sọjí ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kó jí inú ayé rẹ. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Ó yá, jí inú ayé mi o ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run di ààyè inú mi lónìí ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run di ààyè inú mi. Olúwa gbé mi wọ̀. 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 Béèrè fún agbára, agbára tí ń gbàgbà yọrí àdúrà ní orúkọ Jésù. Agbára tí ń mú ènìyàn gbàgbà yọrí àdúrà kó bàlẹ́ ọ ní orúkọ Jésù. Agbára náà kó má bọ̀ wá ní orúkọ Jésù. Agbára ńlá, agbára tó mú yàn gbàgbà yọrí àdúrà. Mi ì fẹ́ wí lásán o. Agbára Ọlọ́run máa bọ̀ ní orúkọ Jésù. Mi ì fẹ́ wí lásán ní orúkọ Jésù. Mi ì fẹ́ wí lásán. Agbára tó mú yàn gbàgbà yọrí àdúrà, ó yá, máa bọ̀ wá. Ó yá, bà lé mi, wọnú ọkàn mi wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá, ó yá, ẹ̀mí mímọ́ jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ó yá, mọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Bàbá mímọ́ wá lórúkọ.
Mi wọ̀. Kábíyèsí ńlá ó wá wọnú mi ní bàbá wá gbé mi wọ̀ bàbá wá wọnú mi ó yá wá gbé mi wọ̀ bàbá. Ó porúkọ Jésù. Ọlọ́run fi ọkàn mi ṣe ibùgbé. Olúwa, sọ̀kalẹ̀ nínú agbára rẹ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Agbára Ọlọ́run ń gbà yín lọ́wọ́ ogun o. Tó o bá ti ní àbùlá, tó o bá ti ní àbùsọ̀ sójú, tó o bá ti ní ohun tó ń gbé yẹ̀wò nínú ilé rẹ, agbára Ọlọ́run yóò gbọ́ ọ. Arábìnrin kan sọ fún mi pé, ah, kíní kan máa ń yọ òun lẹ́nu. Mo ní, ah, tó bá ń yọ ẹnu, tó bá gbàdúrà, agbára Ọlọ́run kó wọn béèrè fún un. Yọ tí agbára Ọlọ́run bá ti gbọ́nú ayé rẹ o, kíní yóò lè ráyè lórí ayé ẹ mọ́. Àwọn gbogbo tó ń yọ ayé rẹ lẹ́nu, kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Àwọn gbogbo tó ń jẹ ọ láyà, tó ń bọ̀ ọ lẹ́rù, wọn agbára tó ń mú ọ lẹ́rù, tó bá agbára Ọlọ́run bá ti dé, yóò mú òmìnira wá. Agbára Ọlọ́run máa bọ̀ wá. Agbára Ọlọ́run bà lé mi lónìí. Olúwa gbé mi wọ̀. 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 Àní bí iná ni ó gbé mi wọ̀ ni. Mo fẹ́ bọ́ o, ó gbé mi wọ̀ ni. Mo fẹ́ ṣẹ́gun, ó gbé mi wọ̀ ni. Olúwa gbé mi wọ̀ sẹ́. Ọlọ́run fẹ́ kó béèrè fún agbára ńlá, agbára ńlá tí ó mú ọ ṣàṣeyọrí, agbára ńlá ní orúkọ Jésù, agbára ńlá ní orúkọ èyí tó sọ̀rọ̀ rẹ dayọ̀ láyé. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Agbára ẹ̀ má bà lé mi. Agbára ẹ̀ má bà lé mi. Agbára ẹ̀ má wọnú ọkàn mi wá. Olúwa gbé ọkàn yìí wọ̀ ní orúkọ Jésù. Ọkàn mi ò gbúdọ̀ ṣòfò mọ́. Ayé mi ò gbúdọ̀ ṣòfò mọ́. Ó yá, kúnnú mi lónìí. Andìlẹ̀ kó plàdà bí ọmọ tí ń kúnnú aboyún. Olúwa, ẹ̀ má kúnnú mi lónìí ní orúkọ Jésù. Ẹ̀ má gbé ọkàn mi wọ̀. Ẹ̀ má gbé ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá ó làkàlẹ́ àbàbò sàtáyà màyà àbàkótayà. Gbàdúrà, gbàdúrà. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbọ́rọ̀ máa bọ̀ wá. Bè fún agbá yìí ní orúkọ Jésù. Agbá tí ó mú ọ gbàgbà yọrí àdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Màtó bragabọ. Gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára kì í bá ti agbára Olúwa o. Agbára kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, agbára kì í bá ti agbára Olúwa. Ó yá o, agbára kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára tí kì í bá ti sẹ́ agbára Olúwa o. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, agbára kì í bá ti agbára Olúwa. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára tí kì í bá ti sẹ́ agbára Olúwa o. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, agbára kì í bá ti agbára Olúwa. Kí ló fẹ́ láyé? Agbára kì í bá ti sọ̀kalẹ̀ wá. Ó yá, ó yá o, agbára ńlá lórúkọ Jésù. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi sẹ́. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára Ọlọ́run lórúkọ Jésù, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Kí ló fẹ́ sẹ́ lórúkọ Jésù? Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sẹ́. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, ó yá, Ọlọ́run ti dé. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára Ọlọ́run bá fàkátàyà. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, yọjú ọ̀rọ̀ mi lónìí sẹ́. Ó yá, wá ṣe tèmi. Ó yá, kí ló ń béèrè? Kí ló ń fẹ́? Sọ̀kalẹ̀ wá. Ayà kàkàkàtà. Ó yá, lórúkọ Jésù. Ah! Lórúkọ Jésù, lórúkọ Jésù, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára tí kì í bá ti sẹ́, ó yá, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ó yá, kí ló fẹ́ pẹ̀lú ara rẹ wí? Sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Sọ̀kalẹ̀ wá.
Lórúkọ Jésù. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá sí mi. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Sọ̀kalẹ̀ wá sí mi. Ó yá, ó yá. Ayi màkàbáyà sọ̀kalẹ̀ wá sí mi. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá. Ayi màkàtà. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá sí mi. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá sí mi. Agbára tí kì í bá ti sọ̀kalẹ̀ wá sí mi. Mo fẹ́ kó gbàdúrà. Agbára tí kì í bá tì tí ayé ò lè mú sẹ́. Mo fẹ́ kó gbàdúrà o. Bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe sọ fún mi o. Bá a ṣe ń kọrin yẹn. O mẹ́ta, ẹyẹ mẹ́ta yóò fò wá. Ẹyẹ mẹ́ta yóò fò wá. Nígbà tí ẹyẹ mẹ́ta bá fò, ìkíní tó bá gbọ́, tẹ́ni bá gbọ́ ìkíní, kó bẹ̀rẹ̀ sí gbàdúrà dáadáa. Tí ẹ̀kẹta, tẹ́lẹ̀ kẹta yẹn bá dún, ayi, tẹ́ni yẹn bá wà láàyè, àgbà Ọlọ́run ni o. Mò ó lè haúsà kálíbà káìdá. Tí ẹ̀kẹta yẹn bá dún, tó bá dún jáde, tí ẹ̀kẹta yẹn tó bá dún, máa fà táyà. Tí ẹni yẹn bá wà láàyè, nìkálì usako bakura bàtìdàyà mẹwúrẹ ka tètè kétékétékété. Agbá Ọlọ́run ló gbé ẹni ẹrọ ẹ o. Gbogbo agbá Ọlọ́run bá kọ́ bàdé ayé mi o ní orúkọ Jésù, kó má bàa gbáyé lọ, kó má bàa wú ọmọ lẹ̀. Ó pọ orúkọ Jésù. Mo ní tí ẹyẹ kẹta yẹn bá dún, tó o bá fetí gbọ́ mọ̀kú bàkàtàyà, tó o bá sì dúró lórí ẹsẹ̀ rẹ̀, agbá Ọlọ́run rẹ̀. Ṣùgbọ́n kí ayé má bàa mú ọ, ó pọ orúkọ Jésù. Olúwa, tì mí wọnú yẹ̀wò agbára rẹ lọ́wọ́, mi gbúdọ̀ lulẹ̀ fàyè. Màkúbà kàtàlì àbàsàtà màtótòtòlìàbà. Ẹ̀yin ogun ọ̀run o, màkàkàtàlìà, ó yẹ dí etí mi, màkúkàkàtàyà, kí n má bàa gbọ́ ohun ibi láyé. Oní mi ní gbọ́ ni kàkàkàtàyà, kí ibi má bàa wọlé wá o. Ó yẹ ẹ ṣí etí mi sí ohun tẹ̀mí wàkàkàtàyà fún ohun ẹbí àràkàtà. Ó yẹ pa etí mi má fún mi gbúdọ̀ gbọ́ ibi sẹ́ andalabakọ́pà. Ohunkóhun ò gbúdọ̀ fọ̀ sí mi. Ó yá, ó yá, ó yá, ó yá wa. Ohunkóhun ò gbúdọ̀ fọ̀ sí mi. Ó yá, ó yá, ó yá wa. Mo fẹ́ kó gbàdúrà. Mo ní ohunkóhun kò gbúdọ̀ fọ̀ sí ọ. Eré ló ń ṣe andalabakayé basaya. Òun fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣeré ni làpàtú dàgàbà. Mo ní kó porúkọ Jésù pé ohunkóhun ò gbúdọ̀ fọ̀ sí ọ. Ayi makali slide bakula bakali basala wali bakali basira mẹtọ́blẹ̀ kẹtìlíà malubra kataliaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ mi o. Mo wà pẹ̀lú ẹnìkan lánàá. Èmi ń ṣe tó yẹ pé ó bá rí nǹkan kan ẹgbẹ́ ẹ orúkọ ọ̀pọ̀lọpọ̀ tó bá rí eku, ah, Jésù, Jésù, Jésù. Eku ló ń kọjá kankan yín, gbogbo ẹ̀ náà ní nǹkan òkùnkùn. Ẹyẹ lè dùn ẹ gbẹgbẹ́ o, ẹyẹ lè dùn, kò ń ṣe gbogbo ẹ̀. Mo sì wà pẹ̀lú ẹnìkan tó súnmọ́ mi dáadáa, tẹ̀yẹ ń dún, wọ́n ń gbọ́ mi mo ṣe ń sọ̀rọ̀ yẹn. Tẹ̀yẹ dún mọ́ lórúkọ Jésù, mo bẹ́ wọn ní kò sí nǹkan kan yẹ kó ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ tiẹ̀ ní, ó ń ṣe tiẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mò ń sọ yìí, òru ni máa ń fà kó lẹ́bàá. Tó o bá gbọ́, tó o bá wà láàyè, tó o bá sì dúró lórí ẹsẹ̀, tí ìkẹta yẹn bá dún, tó o bá fetí ẹ gbọ́, háì, tó o bá dúró lórí ẹsẹ̀, agbá Ọlọ́run ló gbé ẹ̀rọ o. Lìgàdàkà producer kàtàyà. Gbogbo ẹni tó ní òun fẹ́ àwọn fẹ́ parí mi, gbogbo ẹni tó ní òun fẹ́ mú pé àníṣe àní àwọn fẹ́ ṣiṣẹ́ ìtàn pàpàtà ní orúkọ Jésù, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ bẹ́ná sí wọn ní orúkọ Jésù. Ẹ bẹ́ná sí wọn, ẹ bẹ́ná sí wọn. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, idà Ọlọ́run o, ní orúkọ Jésù. Màkàlìbá ó ṣàgàdàbà. Idà Ọlọ́run màkàlíbràdà, idà Ọlọ́run màkìtìkìtì, idà Ọlọ́run mòkò fládàgà, idà Ọlọ́run ní orúkọ Jésù, ó yẹ gé wọn lulẹ̀, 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 ó yẹ gé wọn lulẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù níwájú èèyàn tó lérí mọ́ ayé mi, má jẹ́ ń ṣubú.
Níwájú ènìyàn tó lérí mọ́ tó o sì mọ̀ pé àwọn ò fi hàn ọ́. Níwájú àwọn èèyàn tó lérí mọ́ mi, Olúwa má jẹ́ n lulẹ̀, Olúwa má jẹ́ n ṣubú. Mo ti rí ẹni tán wọn ìkóná gbé fún ẹ àti ẹ̀mọ̀ pé bó ṣe rí rèé màwúrà bàkú bàkàtà. Má jẹ́ n ṣubú níwájú àwọn èèyàn tó lérí mọ́ ayé mi o. Màkàlì bàṣádà bẹ́ẹ̀ kí n fò kí n nìṣó. Olúwa má jẹ́ n ṣubú, Olúwa má jẹ́ n lulẹ̀, Olúwa má jẹ́ n ṣubú, Olúwa má jẹ́ n lulẹ̀. Orúkọ Jésù, níwájú èèyàn tó lérí mọ́ ayé rẹ pé kò fò kó nìṣó, Olúwa má jẹ́ n ṣubú, Olúwa má jẹ́ n lulẹ̀, má jẹ́ n dẹni yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi o, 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 ẹ gbèjà mi o. Gbàdúrà kọ́lọ́run kó gbèjà ọ lónìí. Ó wà iliba kiliba sida, ó wà iliba kaliba sida. Gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ gbèjà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ó gbàdúrà lódìdí náà múra bọ̀ abọ́. Mo ní lódìdí náà múra bọ̀ abọ́. Àìnàlà àǹtàlẹ́ awúsà kápládò ẹ ṣùgbọ́n wọ́n bọ Ọlọ́run nílé, wọ́n bá Ọlọ́run nílé. Ìyá yàkàtà yàgò ẹn tó múra ogun, ẹn tó dìde ogun, ẹn tó múra ogun, ẹn tó dìde ogun fún ayé mi, Olúwa kọlù ú. Ẹn tó múra ogun, ẹn tó dìde ogun fún ayé àwọn ọmọ mi o, Olúwa kọlù ú, Olúwa kọlù ú. Kì í gbọ́, kì í gbà, èèyàn ìkà ní orúkọ Jésù nínú ayé mi o, Olúwa kọlù ú. Ò bá gbàdúrà, Olúwa kọlù, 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 Olúwa kọlù. Gbàdúrà kọlọ̀ kó kọlù ní orúkọ Jésù. Ẹni tó múra ogun, ẹni tó dìde ogun fún ayé mi, Olúwa kọlù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má bẹ̀rù torí pé o ní Jésù. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa o. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa o. Bàbá, mo lólúwa o, mo lólúwa. Bóyá ẹ̀rù ò bà mí o, mo lólúwa, mo lólúwa o, mo lólúwa ayé. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa, mo lólúwa ṣá o, mo ní Jésù o, mo ní Jésù ṣá. Ẹ̀rù ò bà mí o, mo ní Jésù. Ta ló ń tọ̀yọ́ wá? Ẹ̀rù ò bà mí o, bàbá, mo ní Jésù. Ta ló ń tọ̀yọ́ wá? Ẹ̀rù ò bà mí o, mo lólúwa ló yá o, mo ní Jésù o, mo ní Jésù ṣá. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa, bàbá, mo ní Jésù ṣá. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa o, bàbá, ẹ̀rù ò bà mí o, mo ní Jésù, bàbá, mo lólúwa o, mo lólúwa, bàbá, ẹ̀rù ò bà mí o, mo lólúwa. Ó porúkọ Jésù. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa yí ètí òkùnkùn dànù. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa yí ètí òkùnkùn dànù lórí ayé mi. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa yí ètí òkùnkùn dànù nínú ayé àwọn ọmọ mi o, nínú oṣù tí mo wà yìí. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa yí ètí òkùnkùn dànù. Gbogbo ètí òkùnkùn tí ń dí mi lọ́wọ́ láyé, gbogbo ètí òkùnkùn tó fẹ́ bà tèmi jẹ́ ní orúkọ Jésù, gbogbo ètí òkùnkùn tó fẹ́ yí rẹ̀ dànù nínú ayé mi o, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà o pé kí Ọlọ́run kó bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé rẹ̀. Ọlọ́run bàjẹ́ lónìí, bàjẹ́ o. Gbàdúrà, bàjẹ́, bàbá, Bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó dìde, Ọlọ́run ni ó jà fún mi, ó gbàre mi fún mi. Olúwa, ó dìde inú agbára rẹ, ó ṣe tèmi láṣẹ pé inú ọdún ìṣẹ́, ó ṣe tèmi láwùjọ àwọn èèyàn láyé, ó ṣe tèmi fún mi láwùjọ àwọn èèyàn láyé, ó fún mi ní ẹ̀tọ́ mi láwùjọ àwọn èèyàn láyé. Ohun tó tọ́ sí mi, ó mú lé mi lọ́wọ́, ó fi fún mi inú ọdún ìṣẹ́. Ọlọ́run Ísírẹ́lì, láwùjọ àwọn èèyàn láyé, ó ṣe tèmi. Gbogbo agbá tí ń jíire gbé, tí ń jíire gbé, tí ń jíire lọ, tí ń jíire sọnù, ní orúkọ Jésù, Olúwa dìde, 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 dìde. Màtú gàgàbọ sàkàpà. Gbàdúà, gbàdúà. Gbogbo agbá tí ń jíire lọ, gbogbo agbá tí ń balẹ̀ jẹ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjà ṣì wà connected. Hallelujah. On the Facebook, hallelujah. Mo rí pé ó kíní ẹ, ó rí pé ó lọ. Ẹ bá mi ṣe àmín lórúkọ Jésù. Ṣe àmín, àmín, kí lè mọ̀ pé oh, hallelujah, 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 hallelujah. Ó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run, ní orúkọ Jésù, àníṣe nínú oṣù ìṣẹ́, Olúwa ṣe tèmi láṣẹ pé, Olúwa ṣe tèmi láṣeyọrí nínú oṣù ìṣẹ́. Olúwa fún mi ní ohun tó tọ́ sí mi láyé ní orúkọ Jésù. Olúwa fi ohun tó tọ́ sí mi, ohun tó yẹ mi, kó mú lé mi lọ́wọ́. Ẹ̀tọ́ mi lọ́wọ́ ènìyàn, gbà fún mi. Ó yá, gbà ó, ó yá, gbà ó, ó yá, gbà ó, ó yá, gbà á. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ orílẹ̀-èdè, kọ́lọ́run kó gbà á. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìjọba, ó yá, gbà á, ó yá, gbà, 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 ó yá, gbà. Ó bá gbàdúrà. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ẹbí rẹ, ẹni tó jókòó lé rẹ, andile asakata. Ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ bàbá ẹ o, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ màmá rẹ o, ó yá, kọ́lọ́run kó gbà fún ọ o. Olúwa gbà, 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 Olúwa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá lè yàn tá a ta ògo mọ́, tá a ta ògo rẹ̀ bí kókó méjì aṣọ? Bẹ́ẹ̀ ni, ah, tá lè yàn náà tí a mú ògo yìí, tá a sì ta létà ta ń kókó létí aṣọ, létí aṣọ ìró ẹ ń tá a ta ògo rẹ̀ mọ́ etí aṣọ yàyà kàpládà kàlíàdà ó sàkàdà. Ẹ̀ ń ta la mú ògo rẹ̀ yìí tá a mú, tá a wá mú, tá a ta sí etí aṣọ, etí aṣọ àwa wé mọ́, àwa ẹ̀ ń ta kókó, ẹ̀ ń wá ta ògo yẹn mọ́ etí aṣọ, etí aṣọ yẹn ló wá wọn jù bẹ́ẹ̀. Ẹ̀ tó ń ro ògo rẹ̀ bí aṣọ tó ń ro mọ́ra ẹ̀ o andile asakabila o, kó o lè máa ní ìlàyé andile akaplado gabo sata. Ta ló ro ògo rẹ̀ mọ́ra tó pé kó o máa níyì, kí ìwọ máa kí kó o máa dẹni yẹ̀yẹ́? Ta lẹ́ni náà lè sálẹ̀ àrí ó sàkélébàkà ètò mú ògo ti ayé rẹ tó tá mọ́ etí aṣọ, tó wá ń ro, tó ń ro, kó o lè máa ní iyì, kí ìwọ máa bàjẹ́? Ai, Olúwa, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi o ní orúkọ Jésù. Ó yá, túlẹ̀ kó o fún mi lẹ́kọ̀ọ́ ẹ̀tọ́ mi. Ó yá, tú, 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 kó o mú lé mi lọ́wọ́. Ẹni tó rò ògo mi bí aṣọ mọ́ra, ó yá, ó yá, ó yá wá. Ẹni tó ta ògo ayé mi kókó ètò aró mọ́ra, Ọlọ́run gbà á, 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 Ọlọ́run gbà á. Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú ibi tá a tó ma. Olúwa tú aṣọ náà, Olúwa tú, fi jóná náà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Ẹni tó rò ògo rẹ mọ́ra, ẹ̀ ń dàlàbà kápladà lè pradu kàpàyẹ, ó yá, kọ́lọ́run kó tu lónìí. Olùgbàlà tú, Olùgbàlà tú, Olùgbàlà tú, Olùgbàlà tú. Ó bá gbàdúrà, ó sì bọ́ lọ́wọ́ ogun yìí. Nìyàndìrẹ̀ àṣà wà yìí kálíbà sáyà wà yìí kálíbà kọ́líbà kílíbà ó sàyè màándi àǹtìlẹ̀ màtútìlẹ̀bà. Ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mọ ìwọ ọbẹ̀, ojú ògbúdọ̀ rọ̀ bá aṣọ yẹn. Ẹ ìwọ ọbẹ̀ nìyẹn. Ojú ògbúdọ̀ rọ̀, ojú ẹni ògbúdọ̀ ró aṣọ yẹn, kójò rọ̀, kójò pa.
Mi ali asatalia, èèwọ̀ bẹ̀ nìyẹn. Ma ilẹ̀ alẹ́ ó sàkálì bẹ̀ wọ́n sàyíbà káríà. Ó yá, ó wà gbàdúrà. Ọlọ́run, ìgbàgbé kó mú o ní orúkọ Jésù. Èdè antia andi asira, ìgbàgbé kó mú lónìí ní orúkọ Jésù. Mo ní kí ìgbàgbé kó mú ọ̀tá mi, kó sì ṣe kí ire mi kó bọ́ sọ́wọ́ mi. Ó yá, ìgbàgbé kó mú ọ̀tá mi ní orúkọ Jésù. Ìgbàgbé, Olúwa rá níyè. Àìfàkáyà, Olúwa rá níyè. Ah, Olúwa rá níyè, Olúwa rá níyè. Ó yá, gbàdúrà kí Ọlọ́run kó rá níyè lónìí. Ìgbàgbé kó mú líkàkàkà sàtàyà, kó sì ṣe kí ire mi kó bọ́ lé mi lọ́kọ́, kó bọ́ sọ́wọ́ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí agbára òkú kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù. Ìgbàgbé kó mú ọ̀tá mi lónìí. Ó yá, ó yá o, mo ní kó ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ó bọ̀ lọ́wọ́ ogun ìṣẹ́ni. Ó yá, ó yá o, ó yá, ó yá o, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Oh, hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Orúkọ Jésù, ilẹ̀ lanu lónìí kó gbé ọ̀tá mi mì. Ilẹ̀ lanu lónìí, ilẹ̀ tó lanu tó gbé Kórà, Dátánì àti Àbìrámù mì, ilẹ̀ lanu gbé wọn mì. Ìwọ ilẹ̀ lanu o, ní orúkọ Jésù, kí o gbé ogun mi mì. Ìwọ ilẹ̀ lanu o, ní orúkọ Jésù, kó o gbé ogun mi mì. Ìwọ ilẹ̀ lanu, ní orúkọ Jésù, kí o gbé ogun mi mì. Ìwọ ilẹ̀ lanu, ní orúkọ Jésù, kí o gbé ogun ayé mi mì. Ìwọ ilẹ̀ lanu, ní orúkọ Jésù, kó o gbé àṣetì inú ayé mi o, kó o gbé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà o, ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo ní kí ilẹ̀ kó lanu. Ó yá, ó yá, porúkọ Jésù. Ìwọ ilẹ̀ lanu, gbé ogun ayé mi mì, gbé mi, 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 gbé mi. Olúwa, gbé mi. Gbàdúrà. Mo ní kí ilẹ̀ là kó lanu ní orúkọ Jésù ní oṣù tá a wà yìí, ní orúkọ Jésù ní oṣù tá a wà yìí. Màlúbra dígàbà màlúbra gòdò gèdègèdè lè pradusa kaba. Ó yá, ó yá o, ní orúkọ Jésù, ìwọlẹ̀ lánà. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, kó gbé ogun ayé mi mì. Gbàdúrà sẹ́, ogun àmúbá, ogun àṣetì, ìwọlẹ̀ lánà, gbé mi, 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 gbé mi. Ó yá, gbé mi. Gbàdúrà. Mo ní kí ilẹ̀ kó lánà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní kí ìwọ ilẹ̀ kó lánà, kó gbé ogun ayé mi mì. Màwúrà bàkúràbà lè bradu zekẹtẹ. Gbàdúrà sẹ, ìwọ ilẹ̀ lánà ní orúkọ Jésù, kó gbé ogun ayé mi mì. Ó yá, lánà, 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 lánà. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 46, Psalm 46 verse 1 títí dé ẹsẹ̀ kẹta. Psalm 46, Psalm 46, Psalm 46. Hallelujah. Psalm 46.
Ọlọ́run ni ààbò wa àti agbára.
Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
Nígbà ìpọ́njú ni o.
Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni.
Bí a tilẹ̀ ṣí ayé ní ìdí, tí àwọn òkè ńlá ní kò lọ sí inú òkun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń ru.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn òkè ńlá tilẹ̀ ń mí nípa ọ̀wọ́ bíbí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Odò ńlá kan wà nínú èyí tí yóò mú inú ìlú Ọlọ́run Ti mímọ́ àgọ́ wọn nì ti Ọ̀gá ògo.
Lọ́run. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bẹ ní àárín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀. Àwọn kèfèrí bínú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìjọba sì ó fọhùn rẹ̀.
Ayé sì yọ. Bẹ́ẹ̀ ni.
Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Jákọ́bù.
Ààbò wa.
Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀síwájú.
Wo àwọn iṣẹ́ Olúwa.
Ẹ wá wo ṣe Olúwa. Ẹ tẹ̀síwájú ma. Ó fi
Irú ahóró tí ó ń ṣe ní ayé.
Ìwà oró tó ń ṣe láyé, ó fi kẹ̀kẹ́ ogun jóná.
Ó mú ọ̀tẹ̀ tán dé òpin ayé.
Ó mú ọ̀tẹ̀ tán dé òpin ayé o.
Ó ṣẹ́ ọ̀run, ó sì ké ọ̀pọ̀ méjì.
Bẹ́ẹ̀ ni.
Ogun tó
Ó fi kẹ̀kẹ́ ogun jóná.
Ẹ dúró jẹ́.
Ẹ dúró jẹ́.
Pé èmi ni Ọlọ́run.
Kẹ́ ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run.
A ó gbé mi ga nínú àwọn kèfèrí.
Bẹ́ẹ̀ ni.
A ó sì gbé mi ga ní ayé.
Bẹ́ẹ̀ ni.
Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa.
Ọlọ́run Jákọ́bù.
Ọlọ́run Jákọ́bù òun ni ààbò wa.
Ó porúkọ Jésù. Kẹ̀kẹ́ ogun ayé mi o, Olúwa fi jóná. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní ó fi kẹ̀kẹ́ ogun jóná. Ìwọ kẹ̀kẹ́ àìsàn, ìwọ kẹ̀kẹ́ àìṣetì, àìnífọ̀kànbalẹ̀, àìláyọ̀, àìlọ́kọ, àìrọ́mọ, ó ní ó fi kẹ̀kẹ́ ogun jóná. Kẹ̀kẹ́ ogun mi o, Olúwa fi jóná. Oṣù tí mo tún wọ̀ yìí o, kò gbúdọ̀ bọ́ mọ́ ọ lọ́wọ́. Oṣù yìí kò túbọ̀ tún bọ́. Ó yẹ kó orí tiẹ̀ ṣe ní oṣù yìí. Màlí braka paria. Ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa fi kẹ̀kẹ́ ogun jóná lórí ayé mi o. Olúwa fi iná sí kẹ̀kẹ́ ogun. Olúwa fi jóná kẹ̀kẹ́ ogun, kẹ̀kẹ́ ogun. Ó ní a ó gbé mi ga. Màwúrà bàkàtà. Ní orúkọ Jésù, Olúwa fi kẹ̀kẹ́ ogun jóná. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá o. Ní orúkọ Jésù, ó yá, fi kẹ̀kẹ́ ogun jóná. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá o, ọ̀nà ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ yọ bàbá. Lónìí máa mi gbà. Gbogbo agbára tí ń pọ̀ mọ́mọ́ nínú. Mo ní gbogbo agbára tí ń pọ̀ mọ́mọ́ nínú sẹ́ o. Gbogbo agbára tí ń pọ̀ mọ́mọ́ nínú lórúkọ Jésù. Ayi sàkàkàkàkà yàkàkà ó sì yàdàyà lèbúradàkàbíà lórúkọ Jésù. Ó yá, ó yá, lórúkọ Jésù. Agbára náà kó bàjẹ́ lórúkọ Jésù. Agbára náà kó bàjẹ́ lórúkọ Jésù. Ipa náà kó bàjẹ́. Gbogbo agbára tí ń bàrẹ̀ jẹ́. Àlìyá ṣàtàlìyà asálíàbà wálé àyà òsàlírakàtà fúradíyà óyá prata. Gbogbo ẹ̀dá wéèkì ayé fún Rebecca sàdíyàbà máṣíyàbà kọjíyà lórúkọ Jésù. Lónìí máa láyọ̀ mi gbà á o bàbá. Lónìí máa láyọ̀ mi gbà. Lónìí máa láyọ̀ mi gbà á o bàbá. Lónìí máa láyọ̀ mi gbà lórúkọ Jésù. O lọ́dà ni kò ṣe o. Lórí Ọlọ́run ayọ̀ yọ. Lónìí máa láyọ̀ mi gbà. Lónìí máa láyọ̀ lóyá. Lónìí máa láyọ̀ bàbá. Lónìí máa láyọ̀ mi gbà. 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 Bàbá. Lónìí máa láyọ̀ mi gbà. Lónìí máa láyọ̀. Lọ́dọ̀ ni kò ṣe bàbá. Láyọ̀ mi gbà. Lónìí máa láyọ̀ mi gbà. Ó gbàdúrà. Oṣù kó ní èso fún mi láyé. Oṣù yìí kó ní èso rere fún ayé mi. Mo gbé ẹni tó ń pa ọmọ mọ́ ọ́nú ẹ ò lórúkọ Jésù, tó ń fi èso rẹ rúbọ, èyí tó ń fi èso inú rẹ fún ayé lónìí, màúlà àsìkélé àyà. Mo pa ní àṣẹ lónìí, kì í ṣe ìgbà kan, kì í ṣe ìgbà kejì rèé lè ali usi ibùkálì usi kápádé.
Nìkàdìrẹ kàtàkàtà. Ṣé kí n bẹ bí Ọlọ́run pé kó yà wọ́n wèrè fún ọ? Màá fra tó lè ké prado sàkàtàyà àǹdìrì bàkàlì ọ̀ sàkúrà bàkàlì bàkàlì. Ọlọ́run, lórúkọ Jésù, mo béèrè fún ìdájọ́ ọ̀run lónìí ní orúkọ Jésù. Súnyàn bẹ́ẹ̀ tí ń ṣe ọ níbi na ilà ali asakali àbò fún yàn bẹ́ẹ̀ ní orúkọ Jésù tí ń yọ ọ lẹ́nu, ní orúkọ Jésù tí ń jíire rẹ gbé, pàṣọ ọ̀run, Olúwa nà á, Olúwa nà á, Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣí ní ọwọ́ ṣẹ́, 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 Olúwa ṣí ní ọ̀ṣà. Èso rẹ kó gbó, ìyanu rẹ kó farahàn. Àǹdìdẹ̀bẹ̀ kó plado. Mo gbàdúrà, èso rẹ kó gbó, ìyanu rẹ kó farahàn. Ó yá, gbàdúrà, oṣù kó ní èso fún mi ní orúkọ Jésù. Ó yẹ kí n rí tèmi ṣe o ní orúkọ Jésù. Ó yẹ kó ọ̀nà àbáyọ kó là fún mi. Ó yẹ kí n rí tèmi gbà. Ó yẹ kó dára fún mi láàrin àwọn èèyàn láyé ní orúkọ Jésù. Oṣù ọ̀tún rèé, ọ̀tún yóò ṣẹ̀ nú ayé mi. Ohun ọ̀tọ̀ lórúkọ Jésù kó bẹ̀ ní ọ̀nà mi. Ọmọ náà pọ̀ orúkọ Jésù, ó di dandan ni. Bàbá, mú tèmi lé mi lọ́wọ́. Ó yá, ó yá o. Mà ali awusayira mi ali alia ma sude kepledia ma ura bakura bakaya sondia sodia mẹtudekete ma tutotoliabakodia. Ó yá, lórúkọ Jésù. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá ní orúkọ Jésù. Ó dẹ́ kó orí tiẹ̀ ṣe ní ọdún yẹn. Ó dẹ́ kí ọ̀nà kó là fún wa. Ó dẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún wa ní orúkọ Jésù. Ó dẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rẹ́. Ìyà yóò gbúdọ̀ jẹ mí gbé ní orúkọ Jésù. Mi gbúdọ̀ bá ilé lọ, Ọlọ́run alààyè, ní orúkọ Jésù. Ìyà yóò gbúdọ̀ jẹ mí o ní orúkọ Jésù. Mi gbúdọ̀ bá ilé lọ, Ọlọ́run alààyè. Ìyà yóò gbúdọ̀ jẹ mí. Mi gbúdọ̀ bá ilé lọ. Ọmọ gbàdúrà o ní orúkọ Jésù pé ìyà ò gbúdọ̀ jẹ ọ́, ò gbúdọ̀ bá ilé lọ. Ó yá, ó yá, ó yá o. Ìyàtọ̀ kó dé, ìyàtọ̀ kó fara. Ọlọ́run, fún mi ní ògo mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ní ìṣẹ́jú 5 àṣírí ọ̀fẹ́ ẹ á wọnú àdó òyìnbó lọ. Ẹ o, mo sọ pé ẹ fún gbogbo, ẹ fún gbogbo, ẹ fẹ́ jẹ́ kó rọ, ẹ jẹ́ kí iṣẹ́ yìí kó rọrùn. Wọ́n tọ́lọ́run bá mí sí ká tó tó gbogbo kínní, ká tó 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 lé tó lé tó lé. Àkọ́kọ́ mú ọkàn ṣá díẹ̀, ṣá díẹ̀. Ẹ wò, ọkàn láti ọkọ̀, ọkàn láti ọkàn, ọkàn láti ọkọ̀ connect mọ́ Ọlọ́run. Èmi mọ́ bá yẹn ń ṣe bá láti ọkọ̀ connect náà bọ́ kó bá tó bá ń ti ń ro ilé tó ń ro ilé tó ń ẹ̀wọ̀n tó lọ bá ràn lọ́wọ́, ẹ jẹ́ ká fi kó fi rọrùn. Mo pé Ọlọ́run á, ìbùkún Ọlọ́run á bà lé ayé rẹ. Ó di dandan kí ìbùkún Ọlọ́run kó bà lé. Ó gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́, ní orúkọ Jésù, ìṣe mi kó ṣojú mi. Ó bá gbàdúrà o, ìṣe mi kó ṣe ojú mi láyé. Olúwa, jẹ́ kí n rí, jẹ́ kí n wò ní yín wà ní ipò àlàáfíà. Má jẹ́ gbé mi sí àkọ́ náà mọ ìyà ní kọ́nà yàrá. Olúwa, má jẹ́ kí kọ́nà yàrá yẹ kí pé mi kó wà ń bẹ́ o. Ìṣe mi kó ṣojú mi. Ẹ bá ń gbé wọlé, ẹ má jọ ń rí wọn. Ẹ bá èèyàn kò bá gbàdúrà kọ́lọ́run ṣẹ́gun, ẹ má àlẹ́ bá ń tì wọ́n sí yàrá. Ẹ má wọrí, kò ní dọ́kan béèrè àwọn tó má tẹ̀ ń béèrè wọn ni wọ́n sì ń lé. Ayi màkàí sáyẹ̀lì bá kó lè bá sáyà abárí gbogbo ìpinnu fún ayé rẹ, kọ́lọ́run kó bàjẹ́, ìwọ gangan ló yọjú sí wọn. Ìyàkálíà ó sàkálíà, ìwọ gangan tó nìkan ló yọjú sí. Èmi rèé, mò ń ṣe nǹkan, ẹ bá mi yọ ní lè prato kẹ̀kẹ̀kẹ̀ pradàgà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá wa ní orúkọ Jésù. Ìṣe rẹ kó ṣojú rẹ ní orúkọ Jésù. Ìṣe rẹ kó ṣojú rẹ. Ohun ayọ̀ kó jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó ń bọ Ọlọ́run, ìbéèrè mi rèé, ohun tí mò ń gbà ládùúgbà, Olúwa mú lé mi lọ́wọ́. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá o, mo ní Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Ó gbàdúrà, ó sọ pé Ọlọ́run na ó na ó na ohun tó ń fẹ́ sọ Ọlọ́run. Ọlọ́run, ohun tí mo fẹ́ rèé, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa dá mi lóhùn, Olúwa ṣe fún mi. Ohun tí ọkàn mi ń fẹ́ rèé, ohun tí mo ń bè lọ́wọ́ ìwọ Ọlọ́run rèé, ohun tí mo fẹ́ kó ṣe, ọ̀nà àbáyọ tí mo fẹ́ kó là fún mi rèé, ibi ìyanu láti mo fẹ́ kó di farahàn rèé. Ọmọ Ọlọ́run, gbàdúrà o pé kí Ọlọ́run kó ṣe fún ọ nínú oṣù yìí.
Nínú ọdún yìí, níbi àyè ńlá, kọ́lọ́run kó dẹ́ ẹ lóhùn níbi tí ò retí láyé ní orúkọ Jésù. Ó yá, kí Ọlọ́run kó dẹ́ ẹ lóhùn, kọ́lọ́run kó fún ẹ lẹ́tọ̀ọ́ tiẹ̀. Olúwa, fún mi o ẹ̀tọ́ tèmi. Olúwa, fún mi ohun tó tọ́ sí mi, mú lé mi lọ́wọ́. Gbàdúrà, ẹ̀tọ́ mi, Olúwa sọ fún mi ní orúkọ Jésù, mú lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Àgbùrọ̀ jẹ́ mi máa yé o ní orúkọ Jésù. Ìgbà mi o kò ní korò láyé ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ o, ọ̀tún lọ́jọ́ ń yọ o ní orúkọ Jésù. Ọ̀tún lọ́jọ́ ń yọ ní orúkọ Jésù. Ọ̀tún lọ́jọ́ ń yọ ní orúkọ Jésù. Ayé mi ó farahàn fún rere láyé. Gbàdúrà sẹ́, mo ní ayé rẹ ní orúkọ Jésù ó farahàn fún rere láyé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn, ó ṣòro ọ̀fẹ́. Ọlọ́run, fi ìyanu fún mi o. Olúwa, ṣe ìyanu, fi ìyanu fún ayé mi o. Ìyanu lórúkọ rẹ o, ìyanu lórúkọ rẹ, ìyanu lórúkọ rẹ, ìyanu lórúkọ rẹ. Bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun, bẹ́ẹ̀ ni kan kò lè ṣe ẹ́. Ìyanu lórúkọ rẹ, bàbá mi, ìyanu lórúkọ rẹ. Kábíyèsí ńlá, ìyanu lórúkọ rẹ. Sọ bẹ́ẹ̀, ìyanu lórúkọ rẹ ooo, ìyanu lórúkọ rẹ. Bàbá mi o, bàbá mi ló ṣeun, bàbá mi ló ṣeun, bẹ́ẹ̀ ni kò lè ṣe sẹ́. Ìyanu lórúkọ rẹ, bàbá mi ló ṣeun, bẹ́ẹ̀ ni kò lè ṣe o. Ìyanu lórúkọ rẹ, bàbá mi ló ṣeun, bẹ́ẹ̀ ni kò lè ṣe. Óyá, ìyanu lórúkọ, ó yá, rí ìyanu ṣẹ́ lórúkọ Jésù. Onírí ìyanu, ó yá, gbà ìyanu rẹ. Ayàkàtà yáyàrá, ìyanu ìwòsàn, ìyanu ọmọ, ìyanu ọkọ, àlìyàmúsàdà, ìyanu iṣẹ́, ó yá kàkàdà ìwé ìgbèlú lórúkọ Jésù. Ìyanu ní gbogbo ọ̀nà sẹ́, ìyanu lórúkọ rẹ bàbá o, ìyanu lórúkọ rẹ. Bàbá mi ló ṣeun ẹnìkan ò lè ṣe. Ìyanu lórúkọ rẹ. Ó porúkọ Jésù. Tabari ẹyẹ ayé o, ẹyẹ ayé o, pàwùlà wùlà bó sàkálẹ̀ àyò sàtà, ẹyẹ ayé lórúkọ Jésù, kí àárọ̀ ọ̀run kó sán pa. Abari ẹyẹ ayé tó ní òun ó fò lọ́sàn-án tàbí òun ó fò lóru, ní orúkọ Jésù, nítorí tèmi, ní orúkọ Jésù, àrá ọ̀run ò kó sán pa. Olúwa, tú ìyẹ́ wọn dànù, kán di ẹni yẹ̀yẹ́, kán di ẹni ẹ̀gàn. Olúwa, tú ìyẹ́ wọn dànù, kán di ẹni yẹ̀yẹ́, kán di ẹni ẹ̀gàn, torí pé wọ́n fi ti Ọlọ́run ṣe, torí pé wọ́n fi ti Ọlọ́run ṣe, torí pé wọ́n fi ti Ọlọ́run ṣe. Kí Ọlọ́run kó dójú tì wọ́n, ìyanu kó ṣẹ̀nu ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bèrè tó fẹ́ kíákíá lọ́wọ́ Ọlọ́run, bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, bèrè tó fẹ́, bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà rẹ kó gbà, àdúrà rẹ kó gbà, àdúrà rẹ kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ní kí n gbàdúrà fáwọn tó ń wọ́ ọmọ. Mo ti ń tì díẹ̀, mo ń tì, mo ń tì, mo fẹ́, mo ń dọ́gbọ́n ń tì sí. Ó ní kí n gbà, hallelujah. Ó ní kí n gbàdúrà fáwọn tó ń wá ọmọ. Ó ní kí n gbàdúrà ọjọ́ 3 fún wọn. Ah, bàbá o, Jésù. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Tí n bá parí oore ọ̀fẹ́ yìí, màá wá àkókò tí màá sọ tá a lè inú àdúrà náà là á gbà á. Wọ́n á gbàdúrà ọjọ́ 3 báwọn tó ní kí n gbàdúrà, ó ti ń sọ fún mi tipẹ́tipẹ́. Ẹ sátálíà bọ̀ máa ẹ jẹ́ ṣáàjà kí n gbọ́ràn. Àdúrà ọjọ́ 3 ń gbàdúrà inú àdúrà náà ni wọn kò lè wá kókó fún wọn, ni wọn kò lè wá kókó fún wọn pé òkè àkókò báyìí, ẹni tó bá ń wọ́ ọmọ o, ẹni tó bá ń wọ́ ọmọ sì mọ̀ pé ó dandan kó gbé tiẹ̀ láyé, kí wọ́n náà ní tiẹ̀. Àdúrà rẹ kó gbà. Jésù lọ. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Àdúrà rẹ kó gbà, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ, ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àti ojú wọn pé ní tọ́lọ́ bá yọ̀ǹda fún mi, àdúrà yìí tó jẹ́ ọjọ́ kan láàrin ọ̀sẹ̀, àdó òyìnbó, àdúrà Yorùbá tó jẹ́ ọjọ́ kan láàrin ọ̀sẹ̀, ẹ wò, bóyá jẹ́ ẹ̀ẹ̀kan sí, bóyá jẹ́ ẹyọ kan sí, bóyá a sì lè fi ẹ̀ẹ̀kan sí, nítorí àwọn èèyàn fi ń ṣe léyìí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tó jẹ́ ti Yorùbá. Ṣùgbọ́n wọ́n bá fún wa lórí ọ̀fẹ́, bóyá àárín ọ̀sẹ̀ kan, ní àárín ọ̀sẹ̀, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ sí, wọ́n á jẹ́ méjì lọ́sẹ̀. Ọlọ́run á gbàdúrà wa o. Àdó òyìnbó ti bẹ̀rẹ̀ o. Hallelujah, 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 hallelujah. Àdúrà ẹ ti gbà o. Ẹ má lọ, ẹ má lọ, ẹ dó sí ti òyìnbó yẹn náà. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ o. Hallelujah, praise the Lord. Màá pa, màá tún tàn. Hallelujah, praise the Lord. Make sure you log in. Hallelujah, praise the Lord. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́lọ́run. Give God all the praise, all the glory, all the honor, all glory, adoration to our King, the King of Kings and the Lord of Lords, El Shaddai, the mighty one, the Lion of Judah.